Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Minutes to cut it. When it's after 2 minutes, you cut it. Eh?
Ike Dobichama.
Speak loud.
My name is Ike Dobichama.
From where, please?
From Olu.
Olu where? Eh?
I'm from Imo.
Imo State.
Imo State, yes.
Olu town from Imo State.
Yes. Yes.
How long have you been in Ghana?
Just less to one month now.
What is your name?
My name is Asuzu Divine.
Divine.
Yes.
How old are you?
I'm 16 years old.
16 years. My God. How long have you been in Ghana?
27th of this month will make me 2 months.
2 months. You are from Imo State.
Yes.
What is your name?
My name is Odrupe Olebe Miracle. I'm from Imo State, Ideato North. Ideato North.
South.
Sorry.
Ideato South.
Sorry. You will be fine in Jesus' name. God will take care of you, my children. What is your name, sister?
My name is Selina Danjuma. I'm from Plateau State, Jos.
Oh, mommy. How old are you?
I'm 18 years.
How long have you been in Ghana?
On 7th of this month will make me 2 months.
Oh.
My name is Odurukwe Onyechukwu.
Speak loud, please.
My name is Odurukwe Onyechukwu.
Where are you from? Give to Imo State.
Imo State, Obinepa.
How old are you?
16 years.
16 years. Stand up, let me see you.
My brother, this one, two, three, they are the same mother, the same father.
Three of you are from the same mother, The same father.
The same father.
Have you spoken to your parents? Where are your phones?
This is our
You have taken all your phones. Who brought you to Ghana?
His brother.
The brother.
The brother of this person. He's the brother of this one.
Okay. So you are from Imo State. 16 years.
The same mother, the same father.
14th October will make me 16 years.
Three.
Jesus Christ. So you are still 15 plus.
15 plus.
And you have been in Ghana. And what have they been doing to you? They take you out to see men. To see men.
Prostitute work.
And they pay you.
No, they don't pay me. Any money we work, they took it, we give them every single Every single money.
15 years. See our children in diaspora, 15 years. Out of their own wish. Children are supposed to be in school. These are the great future leaders of Nigeria in diaspora. 15 years. Three children from one father, same mother, from Imo State. Got it.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣeré. Yeah, quick one, wọ́n tún ti dé o, wọ́n tún ti dé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbà fún àwọn people yìí. Ẹ jẹ́ ká ṣe wípé bèbí ti ṣẹ́jú. Ibi tẹ́ bá wa dé, ibẹ̀ náà la ṣì wà yìí. Ó kàn mí, ó kàn ẹ́. Ṣe ráwọn kan kò kàn wọ́n. Kí ni reason tí ò fi kọ àwọn kan? Máa sọ ìdí ẹ̀ fún yín. Àwọn kan tí ò kàn ni àwọn tó jẹ́ wípé wọ́n ti wà ní bóyá bíi age of 60 something, wọ́n ti wà ní 70. Ṣé rí gbogbo nǹkan tá à ń sọ yìí kò kàn wọ́n, torí wípé kéèyàn tó wà ní age of 60, 70s, ẹ understand sí, kò ń ṣàwà 50s. Àwa 50s náà, ìkọ̀ọ̀kan nínú wa náà, wọ́n ti kan ìṣó mọ́ wa létí bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, a sì ń rí nǹkan tí a sì ń gbọ́, nǹkan táyé ń sọ, a sì ń gbọ́, a sì ń ríra wa gẹ́gẹ́ bíi wípé gbogbo wa ìjọ jẹ́ youth, àìjọ wà ní the same, because ìwọ tó bá wà ní 60 ayé ìsìn, bíi 40 ayé ìgbà kan ni. Tó ń sọ wípé life starts at 40 yẹn, irọ́, 60 la máa ti gbé ń sìn, because 60 gan, ó yẹ kó yìí máa ṣe báyìí, kó yìí máa lọ ẹ báyìí ṣe ń lọ fún jog, tá à ń lọ fún walk ẹ. Ó yẹ kí 60 gan, 60s gan, 70s míì gan, tó bá rí gan mẹ́, wàá ṣe kí ni, wàá gbé bà. Ìwọ gan tó jẹ́ 30s gan, wàá tún máa kó jẹ ní pé, "Ah, mi ò mind yín o. How old lẹ pera yín ná? Kí ni age yín? Mi ò believe." Bóyá yẹ kó rí nìyẹn, bó ṣe wà láyé tá à ń lò lọ yìí nìyẹn náà. Ibi tí mò ń lọ kọ́kọ́ nìyẹn. Mo yà síbẹ̀, mo kàn fi ṣe àkàwé wípé àwọn kan wà, wọ́n ti kan ìṣó mọ́ wọn létí. Gbogbo nǹkan tó bá wù tẹ́yìn bá máa sọ, ó máa dàbí pé ẹ fẹ́ lọ dà wọ́n sínú iná ọ̀run àpáǹdì ni. Now, arákùnrin kan ló ṣẹ̀ṣẹ̀ dé lọ́wọ́lọ́wọ́ yìí. Òun náà tí wàá ń kọrin tí àwọn tàná kọ bọ́tá bá yára wa létí inú, a máa mọ̀ wípé lórí irọ́ ni gbogbo ẹ̀ bá dé.
Lórí kíni? Lórí irọ́ ni gbogbo ẹ̀ bá dé. Ẹni tó bá kọ́kọ́ fẹ́ fún wa wípé kò ń ṣe lórí irọ́, kó ní tọ̀hún yẹn tiẹ̀ bá wa lọ pé Ọlọ́run yẹn, kó fèsì àwọn tó ń dà àwọn èèyàn wa láàmú nínú igbó yìí, kó fèsì wọn. Bèbí ti ṣẹ́jú, a ti kúrò nínú wípé ẹ wá máa fún wa ní àwọn àràbó level irọ́ la bí. Kẹ wá máa gbé síbẹ̀, ẹ tún máa kọ nọ́mbà yín síbẹ̀, ìpolówó ọjà tẹ́ ẹ polówó fún wọn, tún máa kọ nọ́mbà wọn síbẹ̀. Àwọn èèyàn tó ti gọ̀ láti inú oyún náà, àwọn náà bá wọn máa pín, because wọ́n ti mọ̀ wípé téèyàn 10,000 bá wò wọ́n, àwọn máa rí customer bí ò ju 100 nínú wọn lọ. Daddy, a ní ká pè yín ni. Daddy, a ní problem kan ni. Daddy, kinní kan kinní kan ni. Tó bá máa wá sọ gbogbo ẹ̀ tán, wá sọ fún yín pé àwọn ti rí bọ́n ṣe máa ń ríṣẹ́ síjọba ìlú òyìnbó, àwọn tó ń lo làákàyè wọn, àwọn tó ò mọ̀ wípé ẹ exist, bó ṣe máa ń ríran ẹ, iná máa jó ní ìlú ibìkan, ẹ ṣàkíyèsí lẹ́kọ̀ọ́ iná máa jó. Ẹ kàn máa guess, ẹ máa fi ọpọlọ àwọn èèyàn máa fi máa ṣeré. Àní tó bá jẹ́ bẹ́ẹ̀ náà gangan lórí ni sẹ́ẹ̀, kò yẹ kí òyìnbó, kò yẹ kó wá máa kó àwọn ẹnjìníà lọ, kò yẹ kó máa kó àwọn dókítà lọ láti Áfíríkà. Àwọn pásítọ̀ tó máa ń ṣiṣẹ́ ìyanu, tó ń jíṣẹ́ ìyanu yẹn, òun ló máa kó wá. Ẹ jẹ́ ká wake up. Irọ́ la bí ló ń ṣe fún wa. Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe program yẹn. Gbogbo àwọn brother ẹ̀, àwọn senior senior ẹ̀ nínú ẹ̀mí Ọlọ́run, nínú iṣẹ́ Ọlọ́run, tó ti ń jíṣẹ́ yẹn fún wa láti bí ọdún 5, ojú kan náà la ṣe wà, because by the time tó bá tún máa jáde lọ́la ń sìn, tó bá tún gbé àràjẹ míì wá fún yín wípé ẹ nǹkan báyìí lọ́lọ́run tún jí tó tún wá bá òun sọ, ẹ máa ti gbàgbé èyí tán kọ́kọ́ múlẹ̀ fún yín. Ẹ ní máa béèrè question lọ́jọ́ yẹn pé, ah, ṣé bẹ́yìn lẹ sọ nǹkan báyìí? Èèyàn kan ṣó láṣì mọ̀ wípé nínú gbogbo nǹkan tó sì ń sọ, ó sọ time, ó máa sọ date, ó máa sọ ìgbà ni. Kò yẹ yín sìn. Òun ò dẹ̀ sọ wípé òun, èmi ò tí ì gbọ́ ibi tí máa yẹn tó ti ṣe wàásù tó ní Jésù, ó máa ní Elédùmarè, nǹkan tẹ́lẹ́dùmarè sọ fóun. Á ní màá gbé fídíò máa yẹn wá síbí báyìí náà. Á ní nǹkan tẹ́lẹ́dùmarè tó sọ fún òun. Bẹ́ẹ̀ ni, irọ́ labí ló pọ̀ nínú àwọn people yìí. Ẹ jẹ́ ká kó àwọn fídíò sí wọn wá fún yín lóríṣiríṣi. But man tó sọ̀rọ̀ yìí, òun ni máa gbé fídíò ẹ̀ wá last, kó tó di pé mo máa gbé, sorry, excuse me, kó tó di pé mo máa gbé tiẹ̀ wá, ẹni tó sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ da àwọn videos, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bèbí ti ṣẹ́jú, ẹ máa debunk gbogbo irọ́ tó ń pa. Ojú kan náà la wà bí omi adágún, ojú kan ló wà. Ẹni tó bá fẹ́ ṣe competition wípé òun rọ Ọlọ́run, àwa gan wa, tó bá rí Ọlọ́run kó bá wa mú sílẹ̀ wípé àwọn nǹkan táwọn Boko Haram, àwọn onímàálù, nǹkan tó ń dà láàmú. Ṣe rí fídíò tí mo ṣe before eléyìí, tó jẹ́ wípé ẹni tó pa ẹni tó da màálù wá sínú oko ẹ̀, bóyá by mistake or by for ẹ̀, wọ́n ní kó lọ yẹgi fún ni. Láti ìgbà tí Fúlàní ti ń pa àwọn èèyàn tóun ti lọ sínú oko mọ́, kò wá sí pásítọ̀ tàbí ìmáàmù tó lè bá wa lọ report wọn fún Ọlọ́run yẹn, kó wá bá wa fi ojú wọn gbolẹ̀. Ẹ rí ìyẹn lọ, bí náà ṣe máa jó ní Èkó, bí náà ṣe máa jó ní Ọ̀yọ́ State. Gbogbo nǹkan negative làwọn pásítọ̀ wọn la pásítọ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá náà máa ń rí. Àwọn ò rí ibi tó ti jẹ́ wípé tó bá di ní ọ̀la, nǹkan máa bẹ̀rẹ̀ sí ní di, ó máa bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ tẹ́ ẹ̀ rírú ẹ̀ rí. Èyí tó sọ bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná, màá lọ gbé wá, tó ní kán fún òun ní oṣù 6 tí Tinubu bá débẹ̀, náírà àti dọ́là wọn máa ṣe competition ni. Ó ní kán ó lóṣù 6 lọ́lọ́run yẹn ló sọ fún òun. Ẹ jẹ́ ká kúrò.
Nigerian we soon smile.
And the Lord said,
After 6 months, ìjọba
lẹ́yìn oṣù 6 of the government,
Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní dẹrùn.
Nigeria will begin to be ease.
I'm surprised o.
Ó jọ mí lójú o.
Kó tó déjọba lóru àti sọ.
The Lord announced it.
Ṣé ẹ gbọ́ tẹ́lẹ̀ ni?
Must don't you hear it before?
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀.
You've heard it before.
Ẹ̀hẹ́n. Now, Listen to me.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ mi.
Ẹ farabalẹ̀ gbọ́.
Listen attentively.
Àwọn ìjọba òkùnkùn wá lọ ṣèpàdé pé alásọtẹ́lẹ̀ sọ pé oṣù 6.
The kingdom of darkness said the meeting that the professor have told the prophecy.
Ibi ni mo ti sọ́njọ́ yẹn pé.
This is where I prophesied there.
Mo rí kọ́kọ́rọ́ yìí ti wà lọ́wọ́ tí Olúwa ti gbà á lọ́wọ́ Buhari, wọ́n sì fún Tinubu.
I said the Lord has taken the key from Buhari and given it to
Àbí?
Lọ́dọ̀ Kọ́lá Olóòtú.
Tinubu.
Mi gbọ́.
Ọ̀dọ̀ Kọ́lá Olóòtú gan tó.
Ah, mo ní but now.
I said, but this is Listen to me.
Mo ní ẹgbọ́n mi o. Mo ní ẹ tó wo Peter Obi o.
I said, look at Peter Obi.
Àtàwọn mẹ́rin wọ́n sọ̀gbà yíká.
And for people they surround him, they want to collect the key from him.
Wọ́n fẹ́ béèrè kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ Mo ní bọ̀ Tinubu ò fún wọn.
But Tinubu did not release it to them.
Títí a fi ká ìran kúrò.
That's how the chance was taken away.
Tinubu Ṣadé ó ní òun kọ́kọ́ ó lẹ́nu inú tí kọ́kọ́ ti gbọ́ àsọtẹ́lẹ̀ pé bàbá máa di president.
Ìyẹn ìyá lọ́jà.
That's Mama Loja.
Now tí November ta wà yìí.
In this November month we are into,
Kó bá ti kù kẹ́gẹ́rẹ́ kó parí wá.
If it's a little bit to end, From this month,
Láti inú oṣù yìí. Ní ojú àti máa ti dọ́là.
Dollar price will be deflated.
A bẹ̀rẹ̀ sí ń wálẹ̀.
Hallelujah.
A máa wálẹ̀.
Hallelujah.
A máa wálẹ̀.
The price will be deflated.
Hallelujah.
Bọ́bá ti ń di February.
What is February?
Nàìjíríà ti rẹ́rìn.
Nigeria.
Ó ti mú wa gbàgbé gbogbo rẹ̀.
Amen.
Ìbànújẹ́ gbà kan.
Nínú ìdí bàbá sọ pé, pásítọ̀ wa sọ pé, ìmáàmù wa sọ pé, àwọn ìmáàmù náà la bẹ̀rẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní ká oríṣiríṣi mọ́ lọ́wọ́ àwọn ìmáàmù ńláńlá tó ní kó tó jẹ́yàn láti jèèyàn ni. Àwọn ló ń bá àdó bá gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ yìí, àwọn ló ń bá gbẹ̀tugbẹ̀tu lọ́wọ́ wọn yìí. Gbogbo àwọn pásítọ̀ tó ń jókòó tó ń fi phone number wọn tó fi ń ṣe advert tẹ́ ń bá wọn pín káàkiri. Èwo àwọn tó àwọn tànà tó máa ń wọṣọ white, àwọn aláṣọ funfun ti bí àwọn Celestial méjì tó máa ń gbéra wọn ṣépè, mélòó ló ti ṣẹlẹ̀ ńbẹ̀? Ààrẹ ni tó sọ wípé tó bá máa di next month, ẹ máa gba Yorùbá Nation. Nínú wọn ní tó bá di next year, that is bíi 3 years ago là ń sọ yìí o. Ní ìgbà tó ń rí tíṣẹ́ yẹn tó ń lọ, because gbogbo believe wọn ni pé wọ́n ti fojú calculate, wọ́n ti forí calculate ẹ̀, but àwa ò kí ń rò yẹn wípé àwọn people yìí, àwọn náà lọ ń rorí bí ìwọ náà ṣe ń rorí ni. Ìwọ gangan ni Jésù ara ẹ, ìwọ gangan ni Ọlọ́run ara ẹ. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí. Mo rò pé ẹni tí ò báyìí tí ì gbọ́ nǹkan tí lọ́ọ̀yà Délé Fárótìmí tó sọ, màá tún gbé wá nínú fídíò yìí. Wọlé Ṣóyínká, nǹkan tí Professor Wọlé Ṣóyínká tó sọ. Ẹ má jẹ́ ká dé adọ́run lọ mọ̀ òtítọ́. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ a jí, ẹ jẹ́ ká jí, ká má sùn, ẹ jẹ́ ká wake up. Orin tó ń kọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa gbé àwọn fídíò náà wá lóríṣiríṣi. Ẹ máa bá mi ká lọ. Yes, ẹ máa bá mi ká lọ. God bless you.
Mi ò ní pé kẹ́nikẹ́ni má tiẹ̀ bú mi àbí sọ ẹ̀gàn kankan.
I don't know. I don't say anyone should not insult me or reproach me.
Mi ò tiẹ̀ bẹ̀rù ẹ̀dá kankan.
I don't. I fear no human being.
Lẹ́yìn bí Ọlọ́run ṣe wí yìí.
As our God has spoken.
Tí Nàìjíríà bá vote APC ní 2023.
If Nigeria vote APC in the year 2023,
Ṣé hard lẹ rí, hardest lẹ rí, hardest?
You are experiencing the hardest time now.
Ẹ rí Ada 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 adẹ hardest.
You see a more tougher, tougher, and tougher.
Àárí ènìyàn á fẹ́ jẹ ènìyàn bí ẹni jẹun.
You always want to eat human being like food.
Bí Olúwa mi ṣe wí.
As the God has spoken.
Bí Ọlọ́run Ẹlẹ́dùmarè ṣe sọ fún mi.
As the living God has spoken.
Mi ò ní kẹ́nikẹ́ni má tiẹ̀ wá halẹ̀ àbí sọ ohunkóhun.
I don't say no one should threat or say anything.
Mi ò dẹ̀ ní pé bóyá o jẹ́ ọmọ ẹgbẹ́ APC kó like mi.
I don't even care if you belong to APC party or like me.
Mi ò ní sọ pé kó lọ fọwọ́ ẹ tẹ̀ka ìbò.
I want you say don't go and complain.
Mo sọ fún yín ní ìgbà ní 2015 pé wo nǹkan tó wà ńlẹ̀ báyìí o.
I told us in the year 2015 that look at it now.
Irọ́ lẹ fẹ́ dìbò fún twenty twenty three.
You want to vote for lie.
Tẹ bá dìbò fún ẹgbẹ́, kí ni àwòrán wọn náà? Ẹgbẹ́ ìgbálẹ̀.
If you vote for the party that has broom as their symbol,
Àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí.
I pity churches.
Ebi tó máa pa yín.
The hunger that was for you.
Ẹnì kí ló dé?
You ask yourself why.
Èmi ò tako anybody.
I am not antagonizing anyone.
Èmi ò dẹ̀ ń dìbò.
And I don't vote neither.
Mo sọ bí Ọlọ́run ṣe rán mi.
I speak as God has sent me.
Nàìjíríà máa lé lé koko lé koko lé koko lé koko lé koko.
Nigeria will be tough and tougher, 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 tougher.
Mi ò ní pé kí tí bàbá ẹ bá jẹ́ chairman APC, mi ní kí ló má bí.
Never said. I never said neither if your father is the chairman of APC.
Mi ò support PDP àbí Labour.
Neither do I support PDP nor Labour.
Ohun tó máa pè Nàìjíríà ní kí a lọ fún true federalism
What will pay this country, Nigeria, is for us to go for true federalism, Or we should restructure or secede.
àbí ká pín. Nǹkan tí Ọlọ́run sọ fún àwa nìyẹn.
And that's what God is telling our Father in the Lord.
Tẹ́ bá tẹ̀ka,
If you decide to vote, if Tinubu wins, all of you are going into John.
tí Tinubu bá ti wọlé, gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn. Olúwa ló sọ bẹ́ẹ̀.
That is God has spoken.
Bí mo ṣe ń sọ yìí náà ní kẹ́ ṣe jù ú live bẹ́ẹ̀.
Just let it go live. Let it go live as spoken.
Bí mo ṣe sọ yìí.
Just the way I've said it.
Jẹ́ ń sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Let me say it in English so that the world understand what I'm saying.
Sọ Yorùbá ẹ̀, mo sọ òyìnbó ẹ̀.
Okay, sir.
If Nigerians vote for APC, Nigeria will sink.
Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú APC, kódà Nàìjíríà yóò wọ inú ìrà.
We will swindle in poverty and the economy will be in shambles.
A ó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú òṣì. Kódà ọrọ̀ ajé wa yóò lọlẹ̀ sí i.
If the government of APC continues,
Tí ìjọba APC bá tẹ̀síwájú,
Nigeria will suffer extraordinary.
kódà ìyà orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní ìlọ́po ìlọ́po.
I'm not in support of anybody.
Mi ò tiẹ̀ fọwọ́ tẹ ẹnikẹ́ni lẹ́yìn.
As a matter of fact, I don't vote.
Kódà mi ò tiẹ̀ ń dìbò.
And I will never vote.
Kódà mi ò tí gbà kan ní dìbò.
I am telling you that we have never seen hardship before.
Mò ń sọ fún un pé a ò tiẹ̀ tí ì ní ìnira tó.
Then this is when we now experience more hardship.
Kódà a ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ìnira ni.
We will be sick, the economy will be sick.
Kódà àṣà rẹ̀ ọrọ̀ ajé wa náà yóò ṣòjòjò.
I'm not saying anybody should like me.
Mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó fẹ́ràn mi o.
If I bring a letter to you tomorrow, if I bring appeal fund to you, don't give it to me.
Tí n bá mú lẹ́tà wá sọ́dọ̀ rẹ lọ́la, tí n bá ní pé kó tiẹ̀ fún mi lówó kó ràn mí lọ́wọ́ bẹ́ẹ̀ má tiẹ̀ fọ́ sí o.
But that is what the Lord have said.
Torí ntọ́nà ń wí rèé.
And I stand, and that's why I make the pronouncement.
Mo dẹ̀ sì dúró lórí ẹ̀ tó jẹ́ kí n sọ.
This is a prophecy.
Àní àsọtẹ́lẹ̀ rèé.
Kò jù yẹn lọ.
It's not much more than that.
Ṣe àmín.
Say amen.
Christianity worships a false god. Let me explain. Jesus, his name was not actually Jesus, for one. It was Yeshua. And Yeshua was not white. The way he is depicted in religion is false. It is not truth. The devil runs rampant within religion. When Yeshua was alive, his teachings, what he was trying to teach, is that every single one of us has the ability to tap into what he tapped into. He was not special. He was just like you and I. And he understood that Christ consciousness resides within each and every one of us. We are made in God's image, and he understood that. He understood he was not better than. He simply got himself to a place, to a greater understanding. And that's what he was trying to teach. The word got distorted with time. It got very, very distorted. And a mask was then put on. Jesus, the depiction of Jesus, is a false god. People are actually worshiping the devil, specifically Christian.
Do you guys believe in Jesus Christ?
Nope.
Do you believe in Jesus Christ?
No.
Do you guys believe in Jesus Christ?
I do not.
Do you believe in Jesus Christ?
No.
Do you believe in Jesus Christ?
No.
Do you guys believe in Jesus Christ?
But I used to.
Do you believe in Jesus Christ?
Not really.
Do you believe in Jesus Christ?
I'm good.
Do you guys believe in Jesus Christ?
No, thank you.
Do you believe in Jesus Christ?
No.
Do you believe in Jesus Christ?
Not a believer, no.
Do you guys believe in Jesus Christ?
We're good, thank you.
Do you believe in Jesus Christ? Do you believe in Jesus Christ? Do you guys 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 believe in Jesus Christ?
No.
Do you guys believe in Jesus Christ?
Nope.
No. Do you guys believe in Jesus Christ? No. Do you guys believe in Jesus Christ? No. Do you believe in Jesus Christ? Not today. Do you guys believe in Jesus Christ?
How do you know this person?
He's our pastor.
He's your pastor.
I just told you, they are my church member. And I've been
What happened between you and this man?
Na one day o, one day be say him come dey tell me say anytime when I come back from school, him go tell me say make I no tie wrapper, make I no dey tie wrapper for him house o. Come get one day, ah, pastor come change. I come say, when I baff finish, he come tell me make I go tie wrapper. I say, "Pastor, what did you want to use?"
Face, how old are you?
I'm 14.
She's my child. And I've been taking. Madam, can't you say something?
Oga, Oga, if you don't allow this child to talk, I will descend on you. I swear to my living God. Be very careful. Allow this child to talk. Continue.
The day when he come tell me make I go tie wrapper, he come tell me make I sit down. I say, "Pastor, what do you want to use me for?" He say make I no dey call am pastor. Say make I call am daddy. Say now I dey stay.
Make you call am daddy.
Yes. So I come dey call am daddy.
I'm a father in the Lord. I'm a father in the Lord.
Oga, allow this child to talk. Go ahead.
When I call am daddy, he come tell me say make I sit down for bed. As I even sit down for bed, small time him go room, come back. I still dey tie wrapper. Him come tell me say make I lie down for bed. As he push me, later I come tell am say, "Sir, leave me alone." As I come dey struggle, him come slap me. I come use my head hit wall. Later he come go carry olive oil. After he carry am, come first, he first try am, try am, try am. The thing no gree enter.
Try what?
He try to put the thing for my own. Later he come go carry olive oil, come put for my own, come put am for him own too. He come try am again. The thing come enter. Since then, pastor don dey do am. If I come back from school, he go do am. If I go church, come back, he go do am. Since then, pastor no dey allow me rest. And since then, anything wey I do, he go dey beat me, dey beat me. When I come tell am say I no dey see my period again, he no believe me. He come yesterday night, he send me comot for house.
Like now, when you been see your period last? You dey see period?
Yes.
When you been see last?
For December time, after that Christmas time.
You no see am again?
Yes.
You go tell am?
Yes.
So na why him beat you?
He beat me. If you see on my body, he come pursue me comot for house. Say he say if I tell anybody, say him go beat me. Before him wan be run comot for church o, I dey yarn wey he dey plan comot.
Oga, keep your pastor to yourself. What you did to this girl, madam, you see, now because of poverty, because of the woman no get, the woman carry the pikin come give you to stay with you. You come dey knack this small girl put belle. Oga, you don put this girl belle, you no put this girl belle.
Okay.
Because how can you sleep? How can you sleep with a child of 14 years?
Can I talk to you, please?
Come here, you dey tell me you wan talk to me. You no be mama be this.
Yes,
you go talk to me, abi you go talk to the mama?
You are a man like me. Please.
Oga, no put that man like you. I no be man like you.
Mama, I've been taking care of your daughter.
For that, As you pregnant it is,
and you know that. See, please, can we, can we,
Pastor.
Oga, Oga, Oga.
can we, Please, can we,
Madam, yeah, madam, relax. Oga, Oga, listen to me.
Can we settle this thing?
Oga, listen to me. Listen to me. When I leave this place, I'm making official report with the police.
No, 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 It's not that. Please, please.
If you don't,
please, for the reputation, madam, you know, for the reputation of the church, please.
What do you call church?
Please, please.
The same church that they gave you a little girl to come and stay with, and you act like a pastor, and you are impregnated a 14-year-old girl.
The devil, please.
What devil?
Please,
Work of the devil, and every time I dey tell am say e dey pain me, he no dey gree hear me.
Imagine.
Devil.
Yes, excuse
So even when the little child dey tell you say it's painful, you still dey force yourself.
Please,
And all the, which one?
Can we talk, please?
Okay.
Can we talk?
Is this man married?
Yes.
You have your wife?
Yeah, though she's not here with me. Now, I was transferred. I was transferred from other from the other branch
Okay, they transfer you to here, and you did not see any other choir member to go out.
Please,
see the poor girl, the poor woman that gave you the child. Oga, relax first.
Please.
The poor woman that gave you the child to take care of. Now, why you sleep with the child? Give am belle.
Hey.
Okay, now, have you considered how this child will be able to bear this child? 14 years. Okay, come, Camera.
Please.
Is this man stupid or something?
Please, I'm begging that name of God. Can you leave here?
If you try that rubbish, if you try that rubbish, I'll break your head. Now, Oga, how do you going to take care of this girl?
Something that, Mama, please, something you can settle amicably. Please.
Oga, what do you call amicable? How do you want to settle this thing? Oga, do you want to settle this thing?
I'm giving anything.
Hey, is this man okay? You are telling me to give me what? Oga, I'm asking you, now that this child is pregnant now, 14 years, consider this child being your child. Do you have a child? Oga, do you have a child?
I have one.
Ara kọ́tà kan la sì wà yìí báyìí. Èní kọ́nà di 20 ní ọmọ yìí. Èní 20 yóò dáa fún yín gbèsè ń bèrè yẹn. Ṣé o rí, Ọlọ́run sọ fún wa wípé kọ́dún ilé tó parí, afẹ́fẹ́ ìjì ńlá máa jà ní ìyẹn ní orílẹ̀-èdè tá a wà yìí ni o, orílẹ̀-èdè tá a ń pè ní Nàìjíríà. Afẹ́fẹ́ ìjì máa jà ń bẹ̀. Ìjì gidi ni o, ìjì tẹ́nikẹ́ni ò lè dá dúró, ìbọn ò lè dá ìjì yẹn dúró, àwọn alágbára inú ayé kan kò lè dá dúró. Ọlọ́run ní pé èmi ni Olúwa, orúkọ mi ò sì yí padà. Ó rí nínú Bíbélì wa ń bí ẹni méjì lè rìn pọ̀ bí ó ṣe pé wọ́n rẹ́. Ìyẹn nínú ìwé Ámósì ló ti ń sọ bẹ́ẹ̀ yẹn fún wa. Torí àìbá Ọlọ́run rẹ́, Ọlọ́run sọ pé màá fi ìjì jà yín. Àwọn tí ò ní Ọlọ́run, ìjì yẹn ó dọ́dọ̀ wọn o. Àwọn tó bá ní Ọlọ́run, ìjì yẹn ó máa wò wọ́n báyìí, yóò dẹ̀ máa gba bòmíì lọ. Ara ìjì yẹn náà ní gbogbo tá a ti ń fojú rí. Oúnjẹ ọ̀wọ́n gógó, àwọn èèyàn lè rí oúnjẹ lọ́jà, wọ́n lè rí oúnjẹ lọ́jà, wọ́n lè fojú rí, ṣùgbọ́n àti rà di wàhálà àti ìdààmú. Àwọn èèyàn ń bá ayọ̀ lọ sí ọjà, kí ni wọ́n bá padà bọ̀? Èrònú, torí pé nǹkan tí wọ́n fẹ́ rà wọ́n lè rà, tòmátò tó dà wọ́n lè rí rà, wọ́n lè rà, owó tó wà lápò wọn tó rà mọ́. Tó o lè mú 2,000, 4,000 lọ sọ́jà àbí 5,000, o ò lè rẹ́rán nú ẹ o. Ṣé kò ṣe ìjì ni? Ìjì àti ìdààmú ni. Owó tó bọ́ ènìyàn mẹ́ta tẹ́lẹ̀ kò tó bọ́ ẹnìkan. Owó tó bọ́ ìdílé ó di tó jẹ́ wípé a fi ilé ọmọ iléèwé lọ́wọ́ wípé ẹ gbà, owó oúnjẹ yín rèé báyìí àtowó mọ́tò. Ìjì ni, ìjì ńlá ni tó pọ̀. Ìjì náà dẹ̀ tó nígbà tí ò bá ti sí ààbò tó dájú, o ò lè gbéra ní anytime tó bá wọ̀ wípé ó ń lọ ibì kan, wá ti máa wò wípé Olúwa o, báyìí ni o kò ṣe. Ìjì wà káàkiri. Àsọtẹ́lẹ̀ dẹ̀ tó jáde ní ìbẹ̀rẹ̀ ọdún yìí wípé iná àìmọ̀dí máa máa jó, iná ó máa jó, ó máa jó l'Ékòó, ó dẹ̀ máa jó ní Kaduna, ó máa jó ní Kano náà o. Iná ni mò ń sọ nípa iná àti olúùlú ilẹ̀ wa. Ó dẹ̀ ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti wà lórí YouTube wa, lórí platform tiwa gangan. Àwọn àsọtẹ́lẹ̀ tó jẹ́ pé ó pọ̀ wà ńbẹ̀. Ara àwọn àsọtẹ́lẹ̀ míì tó jẹ́ pé ó tún wà ní wípé olórí ọ̀gá ọlọ́pàá tó wà ńbẹ̀ báyìí, ìyẹn fẹ́ pè ní IG kọ́lẹ̀ ń pè àbí kíni, kò ní parí àkókò ẹ̀ tí yóò kúrò ńbẹ̀, ó máa kúrò, ó máa kú ò. Àga ẹ̀ka dédé ṣòfò ni, àga ẹ̀ ṣòfò. Ọmọ tó jẹ́ pé tó darí wọn náà tó jẹ́ pé number 3 àbí number 4 ni Akpabio, kó lọ́mọ gbàdúrà. Ó wà nínú àsọtẹ́lẹ̀ tó jẹ́ pé ó wà nínú platform wa ní láti ìbẹ̀rẹ̀ ọdún nígbà tá a fẹ́ wọnú ọdún tuntun 2025. Akpabio ní parí àkókò rẹ̀ táwọn eléèbó pè ní tenure ẹ̀, kò ní parí ẹ̀ o, kò ní parí ẹ̀. Kọ́básanjọ́ sì máa múra kó bá gbàdúrà, torí wọ́n kẹlẹ̀kùn ẹ̀, wọ́n kẹlẹ̀kùn ẹ̀ pé ilé tó lọ, àwọn ọba kan sì máa kúrò lórí àga wọn àdéhùn mọ́ bó ṣe jẹ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n sọ nípa èyí o, a máa forí àga lẹ̀. Ara àwọn ìjì náà kọ́ ní gbogbo àwọn kan yẹn ni ìjì ní. Ọlọ́run sọ pé òjò máa pọ̀, bójò bá dé, ìjì máa jà, òjò tó pọ̀ máa rọ̀ gidi gan nínú ọdún 2025 yìí náà ní gbogbo àwọn kan yẹn. Ṣé kò ṣe ìjì ni? Ìjì ní. A dẹ̀ máa wo sinimá láìpẹ́, a máa wo sinimá lórí ọ̀rọ̀ Nàìjíríà. Bó ti ń kéde yẹn ti pẹ́ díẹ̀. Ọlọ́run lá máa wo sinimá, sinimá tá a fowó rà ní o, ẹ ní kò sáyè láti fowó wọlé bọ̀tẹ̀ ẹ máa wo sinimá lọ́bẹ̀, torí pé ẹni méjì wà lérí pọ̀ bí ó ṣe pé kíni, bí ó ṣe pé wọ́n rẹ́. Àìbá Ọlọ́run ní ìdọ́gba papọ̀, ó ti di ojú kòkòrò. Bójú kòkòrò bá ti wọlé, ó ti di wàhálà. Kí ni ó mú sinimá yẹn wá? Àìnítẹ́lọ́rùn. Bí ó bá ti sí tẹ́lọ́rùn láti inú ilé, kò sọ́mọlúàbí mọ́. Ó ti di wípé ó lè gbé, ó lè gbà á ní gbogbo Ó tí à ń fojú rí bá àti àwọn kan tí ó jẹ́ pé ó tún máa ṣẹlẹ̀ lọ́dẹ. Bí a bá wo lọ báyìí, bá wo lọ báyìí, a rí wípé ẹlòmíà ní wípé bóò ló ṣe ń lọ báyìí. Ẹ dákun, kí lolúwa tó wí? Ohun tó lúwa wí náà ni wípé a máa wo sinimá ní Nàìjíríà. Táwọn èèyàn sọ wípé iná ti lọ, sinimá eléyìí kò nílò iná, kò nílò pé bóyá wọ́n múná lọ àbí wọ́n múná lọ. Iná Nàìjíríà ti lọ already. Àwọn gbogbo àwọn òníná lé irú náà yẹ kọ́ là ń sọ nípa ẹ̀. Iná mímí sókè, mímí sísàlẹ̀, ó ti kú. Nàìjíríà ti wà lórí oxygen báyìí. Àwọn dókítà ti ń dùn, àwọn dókítà ń du ẹ̀mí Nàìjíríà, àwọn dókítà ti ń du ẹ̀mí Nàìjíríà. Wọ́n ti gbé kíní sí lẹ́nu wọn ṣó mí. Wọ́n wo kíní green yẹn báyìí pé bọ̀tẹ̀ kò green, kíní ló ń tàn báyìí, ó ti fẹ́ mọ tán red. Tí ò bá fẹ́ mọ tán red, tó bá lọ sí airport báyìí, wàá bá àwọn èèyàn bẹ̀ kí mo náà lọ, wọ́n sá lọ. Wọ́n ti kàwé o, wọ́n ti ṣe kí ló pé wọ́n jápa. Ibi tó jápa lọ gan, àwọn gan ti jábọ́. Ibi tó fẹ́ já lọ gan, àwọn gan ti jábọ́. Ìlú mbàdé bàbá pé what ọ̀rọ̀ wà ti lélẹ̀. Gbogbo tó ti tà nílùú Èkó tó lọ, o ò lè rí àpadà mọ́. Ipò tó fi sílẹ̀, o ò lè rí gbà padà mọ́ náà. Ara sinimá náà ní bàtà ọmọdé lè bá ti kú lórílẹ̀ tó ń lọ pé ibikíbi tó bá já sí àbíbò ni. Apábí ò ní parí ìjọba tó wà nù ẹ̀rẹ́ o, kò ní parí ẹ̀, kò ní parí ẹ̀ rárá rárá ni. Àtọ̀gọ́ ọlọ́pàá, ayé wọn ṣòfò, ayé wọn ti ń ṣòfò torí pé bá ṣe ń mí gan ó ti dínkù báyìí. Bá ṣe ń mí ó ti dínkù, ó ti dínkù. Wọn lè mí dáadáa mọ́, wọn dẹ̀ mọ̀ pé àwọn ò mí dáadáa mọ́. Àwọn èèyàn tó wà láyìíká wọn mọ̀ pé wọn mí dáadáa mọ́, torí ó ti di pé adìyẹ bà lókun, ara òrókùn, ara òrò adìyẹ. Ní ọdún mélòó sẹ́yìn báyìí, ǹjẹ́ ò ti máa di báyà bí ọdún bíi 6, bí ọdún bíi 6.5 àbọ̀ sẹ́yìn sí 7, adédé wà nínú chọ́ọ̀chì lọ́jọ́ yẹn. Mo wá rí wípé Ọlọ́run kàn fi ìran wá ni, Ọlọ́run kàn mú ìran wá ni wípé ìyàn máa ń bọ̀ Nàìjíríà, ìyàn máa ti fẹ́ dé báyìí. Ah, ìyàn ń bọ̀, kí la wá máa ṣe? Ọ ní a máa máa fún àwọn èèyàn lóúnjẹ. Ọlọ́run ní pé a máa máa fún àwọn èèyàn lóúnjẹ lórí òkè yìí. Mo bá wà nínú church, bá sọ fún wọn bẹ́ẹ̀ wípé tó ó tọ́lọ́run sọ rèé o, ẹ jọ̀ọ́ gbogbo èèyàn, ẹ̀yin tẹ́ wà nínú ìjọ, èèyàn ń bọ̀ báyìí o, èèyàn ti dé o, ẹ jọ̀ọ́ ta ló ní ẹ̀wà? Ṣé bí Ọlọ́run bá ti bá ìránṣẹ́ rẹ̀ sọ̀rọ̀, ìgbà mi wọ̀ ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ wípé a rò wípé ẹsẹ̀kẹsẹ̀ báyìí ló máa dé, àbí àdàbí ti Joseph tó jẹ́ pé ọba láàlá, Fáráò láàlá. Bàtí Fáráò láàlá, ó kọ ẹni tí ó túmọ̀ àlá. Ìbá àánú yẹn ló yọ Joseph jáde kúrò nínú inú túbú, tó fi di wípé Joseph wá ṣe kíni kọ́, ó wá túmọ̀ àlá Fáráò. Ó ní pé ìwọ náà la máa fi ṣe kíni kọ́, la máa fi ṣe alábòjútó, a ò lè wẹ́nikẹ́ni tó tún ní irú ọgbọ́n tó ní. Èmi ò sì mọ̀ wípé kò ń ṣe ọdún 7 sẹ́yìn ni ìyẹn yẹn máa dé. So ṣùgbọ́n ní àwọn tó gbọ́nà lọ́jọ́ yẹn, ní àwọn mélòó ni nínú chọ́ọ̀chì wa? Ẹnìkan ṣoṣo. Irú gbọ́nà wo ló gbọ́? Obìnrin yẹn bá ní pé, mo ní ìwọ tó bá ti ra ẹ̀wà, tó bá ti ra gbogbo ìgbà yẹn, wọ́n ń ta ẹ̀wà, wọ́n ń ta kóńgò, wọ́n ń ta kóńgò ní ₦200, ìyẹn dẹ̀ríkà, wọ́n ta ní 200. So ìyẹn bá ń bọ̀ láti ilé, ó bá ra ẹ̀wà. Mo ní ìwọ tó bá ti ra ẹ̀wà àbúrò rẹ̀ sí ibi tá a máa kó sí ní lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀gbẹ́ kan báyìí nìyẹn nínú church, torí mo ti rò pé ìyẹn yẹn ti dé nìyẹn, pé ká lè tètè kó jẹ tó pọ̀, ká lè máa pè fún àwọn èèyàn tó bá ti yá. Kí ló ṣẹlẹ̀ ní wípé ó ra dẹ̀ríkà kan wá, ó ní ẹ̀wà. Mo ní kí lè ló ní ẹ̀wà tó ọmọ ọ̀yẹ́ máa ju síbẹ̀ yẹn. Ẹyọ ẹnìkan yẹn ṣoṣo ló ra ẹ̀wà, ẹyọ ẹnìkan ṣoṣo yẹn ló ra ẹ̀wà. At the end of the day, bí a ṣe ń retí nìyẹn, ẹ̀wà yẹn atọ́jú ẹ̀ títí tí ẹ̀wà yẹn tó fi di kòkòrò, tó yóò fi di èlùbọ́. Ọdún gorí ọdún, ọdún gorí ọdún, kò sí bí a ṣe fẹ́ rí ìyàn. Ọdún kìíní, ọdún kejì, a bá bẹ̀rẹ̀ sí gbàdúrà, a bá bẹ̀rẹ̀ sí gbàdúrà wípé Olúwa wàá ṣàánú ni mọ́tà wípé ìyàn máa ń bọ̀. Àná ń gbàdúrà pé Olúwa wá lò wá, Olúwa wá lò wá. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún. Tó ń di ọdún karùn-ún yẹn, Ìkan lára àwọn ọmọ Ọlọ́run ní àgbáyé bá dédé pè mí. Kó tẹ̀ tó dìgbà yẹn, mi náà ń sapá, màá pe àwọn èèyàn kan tó jẹ́ pé bóyá wọ́n ṣe NGO, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ráìsì. Ìgbà tó mo ti rí pé ìyẹn ti ń dé, afẹ́fẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ ní ọdún 2.5 sẹ́yìn, mo wá pè wọ́n, àwọn ní a máa ràn yín lọ́wọ́, a máa ṣe ìbọn ní ẹ jọ̀ọ́, ẹ mú wá báyìí, ẹ já máa pín oúnjẹ fáwọn èèyàn, àwọn èèyàn ò jẹ́ ń tara. So wọn à dá wa lóhùn, wọn à fún wa. Kí ló ṣẹlẹ̀ ni wípé ọmọ Ọlọ́run kan bá dédé pè wá wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi sọdún fáwọn ènìyàn. Background tó ń rí báyìí nìyẹn. Ó ní ẹ dákun, ẹ bá mi sọdún fún àwọn ènìyàn. Ìyẹn ní December tó kọjá, 2023. Mo ní sẹ́lẹ̀, mo ní a máa ṣe abádáṣe Ọlọ́run ni. Èmi ò dẹ̀ mọ̀ wípé ohun tó lọ́n sọ láti gbà yẹn ó ti kanlẹ̀ kó ti dé. Wọ́n bá dẹ̀ fi gbogbo tó yẹ kán fi sílẹ̀ bí ètò ẹ bá ṣe máa ra gbá, bá ṣe máa ra gbogbo everything. Ó ní tí a máa ra màálù náà pé òun fẹ́ ṣe ọdún, òun fẹ́ sọdún fáwọn ènìyàn ni. Bó ní tó bá sọdún fáwọn èèyàn, inú ilé rẹ ọdún ò ní kúrò ń bẹ̀ mọ́ láéláé, torí àṣẹ ni, àṣẹ ló jáde yẹn. Ó ní àmì eré la pè ní ọdẹ ọdẹ ọyá. A bá ra gbogbo everything, àpò ráìsì lọ, àpò gàrí lọ, Maggi, gbogbo ẹ̀ bẹ́yẹn, àlùbá ti ara carrier bag, àwọn carrier bag ìyẹn nylon tẹ́ pé nylon, so ara wọn ó pọ̀ gan. A bẹ̀rẹ̀ sí ní dì wọ́n. Ibi tá a ti máa dì nìyẹn rí, ibi tá a ti máa dì nìyẹn. A bẹ̀rẹ̀ sí ní máa ṣe é fún gbogbo àwọn ènìyàn ni. Mo ní kí n máa ṣe é, ó ní ẹ máa ṣe é ni, ẹ máa ṣe é, ẹ sọ gbogbo àwọn èèyàn pé ká máa wá jẹun ní ẹ̀ẹ̀kan lójúmọ́, torí pé a ti rí wípé ní Nàìjíríà wá délẹ̀ wípé àwọn èèyàn gba bíríbírí o, wọn ní jẹ láàárọ̀, wọn ní jẹ lọ́sàn-án, wọn àtún ní.
Mo kẹ́yìn ya, mo kẹ́yìn bàbá, mo ní ká fi lè ṣe quick one ni wípé baby ti ṣe kí ni, baby ti ṣẹ́jú. Bí báyìí la máa mú ètò wá sí lọ́jọ́ títí òní. Báwo lẹ ṣe rí nínú òtútù? Òun ni mo ti sweat, ẹ ṣáà rí báyìí, inú òtútù ni bọ̀. Ó ní nǹkan tí àǹfààní tó ti ṣe nínú àgọ́ ara níwọ̀nba èyí tí èmi àti yín tájọ ṣe yìí. Ẹ má gbàgbé, tó bá di lọ́jọ́ míì náà, màá tún àjọgbéra wa sáré, torí ibi tí wọ́n bá lò mọ̀ dé, ibẹ̀ ni ẹlòmíì ti bẹ̀rẹ̀ tiẹ̀. Tí wọ́n bá lò ń ṣe exercise, tó bá tún rí àwọn tó jù ẹ lọ kan, nǹkan táwọn tún ń jẹ nínú irin, wàá tún ṣe kí ni, wàá ṣe túàlè. Ẹ èmi náà ṣe túàlè fún gbogbo ẹ̀yin junijuni, ẹ̀yin juyanjuyan. Ẹ má jù mí sínú igbó o, ẹ jẹ́ kó máa ju mi ṣe o. Ẹ ṣé ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀gbọ́n àti àbúrò, wípé níbikíbi tí ẹ bá wà, ẹ wá fi darapọ̀ mọ́ mi. A kú bójú ọjọ́ ṣe rí, a kú gbogbo ìgbà, kò ní sún wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó ṣeé ṣe kí n fi fídíò kan kí n tún fi tì í nídìí. Ẹ túbọ̀ wo fídíò tí máa gbé wá ní after eléyìí, so that àlàyé gbogbo nǹkan tá à ń ṣe á lè yé wa wípé baby ti ṣẹ́jú òun la wà, òun lórin tó ń kọ lọ́wọ́lọ́wọ́. Yes, baby ti ṣẹ́jú òun lórin tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ ọmọ ológo ni wá, ológo ayọ̀ ló máa jẹ́ fáwa, ológo ìdùnnú òun ló máa jẹ́ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. One love, God bless you, bye for now.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder Fún ẹni tó bá ń kojú àìsàn stroke, ó wà níléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbògi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.